Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló máa díyà o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá lóde.
Ẹ kú dédé àkókò yìí.
Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló máa díyà o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá.
Síbi tí n bá ń kíyìn pé ẹ kú àkókò tẹ̀yìn wà ń bẹ̀ ń, ó yẹ kó ti yé yín dáadáa.
Ọ̀rọ̀ ìṣítí òun tọ̀rọ̀ ìyànjú.
Torí pé àkókò ti yín kọ́ làkókò ẹlòmíín.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Tí n bá ní ẹ káalẹ́, ṣé òun ò já Yorùbá?
Àgbéga àṣà Yorùbá o.
Tàbí kí n bá kí ẹ̀yin pé ẹ káàsán, ẹ dákun, bó ló ṣe dé lálàá yín?
Ọ̀rọ̀ ìṣítí lórí ìsìn.
Tí n bá wá ní ẹ kú ìrọ̀lẹ́ ńkọ́, tàbí tí n bá ní ẹ kú ìdájí, bó ló ṣe rí lára yín gan-an?
Ọ̀rọ̀ ọmọlúwàbí.
Ìdí nu tí mo fi ń kí wa pé a kú dédé àkókò tẹ̀yìn ń bẹ̀ ń bẹ̀ ń.
Àṣàyàn ọ̀rọ̀.
Torí pé ìgbà àti àkókò tí ń kálukú wà, ọba mi ò fi ṣe dédé ara wọn o.
Àṣà wa gbígbé lárugẹ.
Ẹ̀yin tẹ́ ẹ wà lálẹ́, ẹ káalẹ́ o.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹ̀yin tẹ́ ẹ sì wà ń rọ̀ lẹ́sẹ̀, mo kí yín, ẹ mọ̀ kú rọ̀lẹ́.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀yin tó ṣe pé ọ̀sán máa kin bàbá àgbòlẹ̀yìn wà ń kọ́, mo kí yín, ẹ káàsán o.
Olúfẹ́mi ọmọ Àkànbí mi.
Ẹ̀yin tó wá ṣe pé lọ́dọ̀ tí yín ń kọ́ ìyálẹ̀ta ni, mo kí yín, ẹ mọ̀ kú ìyálẹ̀ta.
Olùpàkọ́ àkókò.
Àbí tí n bá ní ẹ káàárọ̀ ń bẹ̀ ń kọ́, ẹ kú ojúmọ́ o.
Ìbòkúrò ọ̀gágá
Ẹ káalẹ́ o, Olúwaṣẹ́gun Àkànní.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lójú.
Mo rí ọ dáadáa, agbànà, mo kí ọ, mo kí ọ díwáì agbànà, mo kí ọ o.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú wa. Lórí ìkànnì.
Olúwatóyìn, mo kí ọ dáadọ́, Màdébáyọ̀, mo kí ọ o.
Àṣà wa gbígbé lárugẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́tò yìí ní dédé agogo tó ṣe lọ́dọ̀ tiyín, mo kí yín o, ẹ kú kalẹ̀.
Ìkànnì ẹwà èdè Yorùbá náà ni.
Tá a bá wọlé sẹ́, eégún ilé là ń kí.
Ará ẹ wá wo kẹwàá kọ́gbọ́n.
Alẹ́ ní bá wọnú iléeṣẹ́ tí ò bá kó sa ọjà, irú wọn bá nǹkan ẹ̀bọ̀ra mọ́ bọ́ wọn lásọ o.
Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi.
Ọlọ́mọ Àkànbí níta lẹ́gùn lé mi, àmọ́ sọ fún yín pé bàbá ẹni lẹ́gùn lé.
Àwa làlàṣà ẹwà èdè wa ní.
Wọ́n sì níta wá lò sa ọjà, èmi ní ìyálé eléyìí ni.
Ẹwà èdè Yorùbá.
Ẹni bá wọlé tí ò kára lé, irú wọn bẹ́ẹ̀ sẹ́ ọmọ àdẹ̀ràn àmúso.
Kájọ gbé yẹ̀wò. Ìjàdáyé báyìí.
Ènìyàn tó bá sì wọlé sẹ́ tí ò ṣàgò fálágò yìí sẹ́, irú wọn sẹ́ àmọ́ dẹ̀ràn àmúpaléyá.
Ẹ máa gbọ́ wa ní.
Ọmọ Àkànbí wọlé, òun ò fẹ́ dẹran àmúso, mo kí yín o, ẹ kú ilé o. Ẹ sì kú dédé àkókò yìí, ẹ kú iṣẹ́ látàárọ̀, bó o ní. Ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣe lọ́wọ́ náà, mo kí yín, ẹ kú iṣẹ́ o. Ẹ káàbọ̀ sí abala ẹwà ìdílé Yorùbá. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Ogún bí kan tí bàbá wa gbélé wa lọ́wọ́ ní sáà wa mọ wòran kó bàjẹ́ níbí.
Olúwa bẹ́ẹ̀ mi rọ máa kàn bí.
Tọ́ bá ní kí ẹlòmíín sọ Yorùbá kó fi sọ̀rọ̀ bí ìṣẹ́jú 5, a kò lè sọ ọ́ tí ó fi lulẹ̀.
Bàbá ẹ̀ débẹ̀ tó ń rè. Olùpàkọ́ àkókò.
Mo kí yín, ìyá mi ò ṣàdàrí, ẹ káàbọ̀ o.
Ọmọ àdìbò.
Owó làbí tìmùtìmù, kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo rí yín o.
Ó dúró ní.
Ó yá, tẹ̀yin bá ti wọlé tẹ̀sí ń gbọ́ mi tó lalẹ̀ lọ́dọ̀ yín kedere, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ bá ń pín fọ́nrán yìí.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú wa. Lórí ìkànnì ẹwà èdè Yorùbá.
Ẹ bá ń pín kó kárí ilé, kó kárí oko.
Àṣà wa gbígbé lárugẹ.
Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rí, ọmọ Àkànbí àgànládé ni mọ́lẹ́ ni mí, sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olúpàkọ́ àwòdó ń tèmi.
Ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì ẹwà èdè
Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́.
Ìkànnì yìí tètè gbé.
Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà.
Ará ẹ wá wo kẹwàá kọ́gbọ́n.
Sàárẹ̀ onígi àìmọ̀ olókè àgbọ̀nà olódò sọ̀ọ̀sẹ̀.
Ẹ wá kọ́ nípa
Sàárẹ̀ olúpàkó lèmi ń sọ òun ò sọ tìmí.
Bẹ́ẹ̀ bá wá dé Sàárẹ̀ kọ́, ẹ̀ bá ń kí bàbá mi Olúpàkó tilẹ̀ Sàárẹ̀ pátápátá, ẹ̀ bá ń kí bàbá yìí o, ẹ̀ bá ń kí bàbá yìí, ẹ̀ bá ń kí wọn dáadáa.
Lórí ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá ń bẹ.
Ẹ bá ń kí gbogbo àwọn olóyè náà láàfin, ẹ láà kí wọn o, ẹ láà kí wọn ọkú iṣẹ́ ìlú, ẹ bá ń kí wọn dáadáa, kò ní bàjẹ́ fèmí àtìyín. Gbogbo àwọn ayínba náà ń kọ́ àkí wọn àtàwọn olórí láàfin o.
Ilé tá a kọ́ sórí àpáta kò ní farasin.
Ẹwà èdè Yorùbá ti dé agbáṣà lárugẹ.
Àní ilé tá a kọ́ sórí àpáta kò ní farasin.
Mo wá kí gbogbo olólùfẹ́ Ẹwà Èdè Yorùbá náà pátápátá, mo kí yín káàbọ̀. Ẹ̀yin tó ṣe pé tí ètò yìí bá ti bẹ̀rẹ̀ ẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo mọ̀ kí yín dáadáa, ẹ ṣeun. Iṣẹ́ kan wá ń bẹ tó yẹ kí n bẹ̀ yín o. Ẹ̀já jẹ́ bí ipá ń jẹ́sẹ̀ yín rere ní. Ẹ̀yin ẹ jẹ́ ká fi fọ́nrán yìí ká fi ránṣẹ́ sáwọn èèyàn wa. Ẹ̀yin tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa ní ọjọ́ ajé lórí ètò àtúpalẹ̀ òwe Yorùbá. A gbé àwọn nǹkan kan yẹ̀wò ní ọjọ́ ajé tó kọjá, tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ tẹ́ ẹ sì darapọ̀ mọ́ wa.
Ẹwà ìdílé lè tù ní gbogbo ọjọ́rú ẹ̀ wá.
Ẹwà èdè Yorùbá.
A sọ nípa àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Balóde ara ẹ̀ wá gbọ́ o.
A sì sọ nípa òwe kan tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sì í pa, tá a sì lórí ọ̀fẹ́ láti sọ bó ti yẹ ká sọ ọ́, torí pé àtúpalẹ̀ òwe à ń sọ nípa tí òwe jẹ́ gan nílẹ̀ Yorùbá.
Ká máa dàgbọ́n jọgọdọ.
Ẹwà èdè Yorùbá ti dé agbáṣà lárugẹ.
Ẹ bá ń kí bàbá mi Lukman bá àṣẹ sí, bá ń kí ìyá mi o, mo kí yín ìyá mi Awólẹ̀yẹ, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ètò bàbá ètò.
Ohun tí mo kó wá lónìí pọ̀ o, ó pọ̀ díẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún ọlọ́rẹ́.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀.
Wọ́n sì ní ọ̀rọ̀ ní kómokómo rò wá.
Ẹwà èdè o. Ètò bàbá.
Tá a bá fi gilugi àgbóhùn gi. Bá a bá sì fọ̀pẹ̀lọ̀pẹ̀ ńkọ́, bẹ́ẹ̀ ni àgbóhùn ọ̀pẹ̀.
Níbi ká sọ̀rọ̀ ká sọ̀rọ̀.
Àbí bó o la ṣe wá ń pọ̀rọ̀ yìí, àmọ́ ń pè lọ́wọ́ ẹ̀, ó mọ̀ ń lọ́wọ́ àárọ̀ nù. Tá a bá wá ní ká mọ̀ wo ra wá ràn báyìí, ọmọ Yorùbá àtàtà níbo lábọ̀rọ̀ yìí já sí o. Ẹ̀yin aṣọ díẹ̀ náà ń bẹ lọ́jọ́ ajé, bẹ́ẹ̀ sì ni a sọ̀rọ̀ bàbá mi olóyè
Koríko dìde. Èrò wa dìde.
Sunday ọmọ Adéyẹmọ Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà owó bàbá dámì, tẹ́ ẹ̀ bá gbàgbé, a sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ lọ́jọ́ ajé.
Gbogbo yín pátá láti.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà láti mọ bàbá yìí àti ẹ̀ mọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ bí tá a gbà mọ́ ló sọ̀tọ̀ọ̀tọ̀.
Káàbọ̀ sórí ètò yìí. Ètò yín ètò wa ẹwà.
Mo sì mo ṣèlérí fún yín pé lọ́jọ́ òní n ó sọ díẹ̀ fún yín nínú ìtàn olóyè Sunday Ìgbòho, pé n ó mẹ́nu rẹ̀ tì síbì kan lónìí, a sọ díẹ̀ lọ́jọ́ ajé tó kọjá o.
Ẹwà ìdílé wa ń kọ́ lórí ẹwà èdè Yorùbá.
Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lórí ètò yìí.
Gbogbo ọjọ́ ajé pátápátá là ń ṣàtúpalẹ̀ òun.
Sẹ́ẹ̀rí tí ò bá yé ni ní òye ni, tá a bá sì mọ̀ lá ò mọ̀.
Ilé tó bá dọ̀.
Kò sẹ́ni tí ò mọ̀ pé ni tí ń sin gbà bàbá rẹ̀ ò lówó lọ́wọ́ ni. Wọ́n ní kí ni ń jẹ́ sin gbà, kábíyèsí Elédùmarè.
Yorùbá ti dé ẹja jọ gbé lárugẹ àtọmọdé
Ìyá mi Sanni, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò yìí o.
àtẹlẹmú pátápátá tọkùnrin tóbìnrin.
Ibo ni wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ náà? Ibo ni ó ti bẹ̀rẹ̀? Ibo ni kí n gbé gbà?
Àwa ni ìwà ló jẹ́ látẹnu ọmọ yín Olúwafẹ́mi ìrọ̀mà kan.
Ọ̀rọ̀ wọn ní Jẹ̀bú, ẹ̀yin ọmọ Jẹ̀bú alárè, mo mọ̀ kí yín ẹ káalẹ́ o.
Ọlọ́gbọ́n lórí bí àṣàrùn Olúwafẹ́mi ọmọ àkànbí.
Ibo làwà bọ̀rọ̀ ọba yìí já sí báyìí nílẹ̀ Yorùbá?
Ilé tó kó ẹtúyáyá ẹtúyáyá ẹ jẹ́ ká jọ gbọ́.
Sẹ́ẹ̀rí nígbà tán ti gbé ipò ọba kúò, tán ti gbé sábẹ́ olóṣèlú ni mo ti mọ̀ pé àgbàlá wà nǹkan jẹ là ń pè láàfin o. Àbẹ́yìn ò gbọ́n tí ń sọ ni. Àgbàlá wà nǹkan jẹ òun náà ti sọ ààfin àwọn orí adé wa náà ti sọ dì nílẹ̀ Yorùbá o. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé tó fi ṣe pé bàbá àgbẹ̀ tí ń bẹ lábúlé Tẹ́ ẹ sì mọ̀ pé òun lọ bá kàn, kí ló dé tẹ́ ẹ gbọ́ba fún un tó ṣe páràlú èbó lẹ̀ ń fi ń jọba? Kábíyèsí Elédùmarè, Ifá gan ò mọ ọkọ mọ́ dọ́là báyìí, èbó ní fa ń wá kiri o.
A ní ìrókò olúwéré, ìrókò olúwéré, Olúròǹbí filé mi sílẹ̀ o.
Ìrókò olúwẹ̀rẹ̀.
Olúròǹbí filé mi sílẹ̀ o.
Torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá ń sọ̀rọ̀ àwọn ọba yìí, ominú àmọ́ kọ mí, ẹ̀rù a sì mọ́ bà mí.
Olúwéré, Olúròǹbí filé mi sílẹ̀ o.
Ìrókò olúwẹ̀rẹ̀.
Bàbá mi Ṣọ̀ún tògbómọ̀ṣọ́, ẹ jèbùrẹ́ o.
Ẹ má dà lẹ́kun.
Olúbàdàn, ẹ dákun, ẹ jèbùrẹ́. Aláàfin Ọ̀wọ́ Adé, ẹ dákun báyìí, jẹ́jẹ́ báyìí lórí àpẹẹrẹ ẹ̀sìn jẹ́jẹ́ o.
A ní àwa la lè dè, ẹ má dà.
Wọ́n ní báyìí bá ń bàjẹ́, ẹ dákun, wọ́n ní ẹ̀mọ̀ wá wò àwọn àgbààgbà tí ń bẹ ń bẹ ní o. Ẹ wá jẹ́ kí àwọn olóṣèlú yìí kán kẹ̀yìn ara yín síra yín. Ẹ̀yin bàbá yìí, bò la ṣe wá ń ṣe sí báyìí? Bò la tún já sí gan? Bò la ti ń bọ̀ gan? Bò la ṣe débi tá a bára wa yìí o?
Ẹ má dà lẹ́kun.
Kábíyèsí Elédùmarè, ẹ dákun, mo rọ̀ wá, gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ ná sùúrù sí o. Ẹ̀yin ìdílé fúgbọ́ àbí kí náà ń pè yín náà, ẹ dákun, ẹ ná sùúrù sí i. Ọlọ́rọ̀ ọba Ìjẹ̀bú ti dẹni bá lówó ní ó jẹ́ o.
Ẹjẹ́ àbáwọn sòtítọ́ ọ̀rọ̀.
Tí ò bá ní dàbí nǹkan lára yín, òótọ́ ọ̀rọ̀ délẹ̀ o. Kí ló dé tó fi ṣe pé ọ̀rọ̀ lọ́ba lọ́ba ló ti wá dì tó ṣe pé àmọ́ kówó lé lórí bí ìgbà tá à ń ná ta lọ́jà ọba?
Ẹjẹ́ àbáwọn sòtítọ́ ọ̀rọ̀ kára wọn bá.
Ah, kábíyèsí Elédùmarè.
Sáúdí ni tòun kó máa pariwo. Ìfẹ́ tó fọlọ́wọ́ Canada jọba. Bólówó bá sọ pé òun kò ní ránṣẹ́, kò ṣẹ̀ṣẹ̀ o. Káfíńtà tí ifá mú ẹ kí á ló fà ó tẹ́ ò fi jọba. Ẹni tí ó gbé bò tí ifá mú yẹn kí á ló fà ó tẹ́ ò fi jọba. Ifá tó fọlọ́wọ́ Canada.
Ẹ ṣeun bàbá mi Káyọ̀dé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo bá yín lóye, mo pè yín lórúkọ, ẹ káàbọ̀, mo kí yín dáadáa.
Ifá tó fọlọ́wọ́ Canada jọba.
Ṣe rí gbogbo àwọn ọba àlú èbó tẹ́ ń lè mú yìí, tó bá yá, ilẹ̀ yóò bá gan, ó wàá di tí ò yẹ kó di o.
Sọ pé sísá ó dín ní tòun kó máa pariwo. Ifá tó.
Ẹ ò tiẹ̀ bìkítà bóyá ẹni tẹ́ ẹ ní kó wá jọba yìí gan kò mọ tí ipò ọba gan jẹ́ fúnra rẹ̀.
Ṣèbí ifá tó fi.
Wọ́n ní ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, àjèjì àsìtẹ́lẹ̀ bẹ́ẹ̀ báṣubàṣu.
Máa gbẹ.
Ṣe ti ríbi tójú ayé dé báyìí? Gbogbo àwọn ọba tí ń jẹ báyìí, ìlú èbó náà ti wá o. Tògbómọ̀ṣọ́ Ghandi, ìlú èbó ni.
Ẹ má balẹ̀ jẹ́ mọ́.
Aláàfin ìlú Ọ̀yọ́, ìlú èbó ni. Ọ̀ọ̀ni of Ifẹ̀, ìlú èbó ni. Àbáwá Àkànbí níwó, ìlú èbó ló náà.
Ìgbà bá ti ṣe o, bá ṣe ń ṣe.
Àwùjalẹ̀ tó gbẹ́sẹ̀, ìlú èbó mọ̀ ló náà.
Àrí bó ti rí. Ẹni yàgbẹ́ sọ́nà lálọ́.
Ìta ń sọ ni pé ẹni tẹ́ ẹ bá fẹ́ kó gun orí àpèrè àwọn baba ńlá baba wa yìí, kó jẹ́ ẹni tó mọ ìtàn, tó jẹ́ the custodians of the culture, òun ló yẹ kẹ́ fi joyè, kì í ṣe ẹnìkan tí kàn ń gbowó bọ̀ tẹ́ ẹ̀ mọ̀ bí títí ń gbowó rẹ̀ bọ̀ wá.
Ẹ àwa náà làjọ bẹ́ẹ̀. Ifá tó fi tálákà jọba. Ẹ̀yin lọ sọ pẹ́nu Ifá òun ó máa gbẹ.
Ẹnu fa ti ń gbẹ níjẹ̀bú o, ọ ní 10 10 million náà lẹ́ni tí ó bá du yìí ọba kó mọ̀ wá san.
Tó ní fáwọn ọmọ pariwo dí wa lọ́wọ́ bí ẹ̀sùn dé. Àbí náà.
Ọ̀rọ̀ náà wá lelele tó fi ṣe pé gọ́fìnà wa ń dá sí ilé ẹjọ́ lónìí. Ẹ dáwọ́ dúró, ẹ tẹ̀síwájú, àti ìwárò àti ìmọ̀ bẹ́ẹ̀ tiẹ̀ ṣe fọmọ ọmọ òye gan lẹ̀ dípò tí wọ́n wà lẹ́ni báyìí lọ́ba tọ́ sí. Ẹ dákun, níbo ni ìṣe wà? Níbo làṣà sì wà o nílẹ̀ àwọn Yorùbá gbogbo yìí?
Sọ fún wa pé ohun tó ní fábà ti wí irọ́ ni. Ẹ kò parọ́ fún wa.
Ẹ̀ka lẹ́ ìyá mi Bàdéjọ, ìlú yín la wà lálẹ́ ẹ̀nu, ẹ gbà wá lálejò.
Káfíńtà tí ifá mú. Ẹ kí á ló fà ó tẹ́ ò fi jọba.
Yóò ṣe àfi káfíńtà ìjọba, kí ni rí pọ́n láńbẹ̀? Wọ́n tiẹ̀ tún ní àwọn ìdílé kan níjẹ̀bú, àbí wọ́n ní kódà mọ́tò náà ń gbé fáwọn afọbajẹ báyìí, mọ́tò náà ń gbé fún wọn báyìí kóyá ẹgbà mọ́tò ẹ̀ṣẹ̀ tiwa, ẹni tó gba wa 10 million. Kábíyèsí Elédùmarè, ó wá di pé ipò ọba àwa ń diwó. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan-an? Ẹ dákun, Ó dàbí pé èmi náà wàá duyè báyìí o, èmi náà duyè o.
Ifá tó fọlọ́wọ́ Canada jọba. Bólówó bá sọ pé sí Saudi ní tòun kó máa pariwo.
Àbí nígbà tí Àkànbí ọmọ wọn níwò tó sọ bẹ́ẹ̀, kí la rí ṣe sí i? Bàbá ọba ọba wà lè sí rílẹ̀, ó sorí kodororo.
Ṣèbí Ifá tó fi tálákà jọba.
Ẹ wo, ẹ jẹ́ n kúrò ńbẹ̀ ń. Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ dákun, ojú yín là ń wò ó, torí pé ọ̀kan pàtàkì lẹ jẹ́ ní igun tó dilẹ̀ Yorùbá mú o. Ẹ mọ̀ ìjó bàjẹ́ o. Bẹ́ẹ̀ bá wá gbé ẹnikẹ́ni sí i, tẹnikẹ́ni jọba yín, ó túmọ̀ sí pé ìlúkìlú náà lẹ́ẹ̀ padà wá dì o, kò sì ní dì bẹ́ẹ̀. Ìlú Ìjẹ̀bú ò ní bàjẹ́ o, ẹ ò ní bá ìlú Ìjẹ̀bú ò ní bàjẹ́. Ẹ dákun, ẹ fọba gidi ẹ bá wa fi jẹ́ o. Ẹni tó tọ́ sóyè, ẹ má ro towó, ẹ má wo tipò, ayé ti lajú ju bá ń lọ. Ẹni tó bá tọ́ sóyè ò ní ẹgbẹ́ sí, ẹ dákun.
School bus ìtàn wá fi gbé wa bàtà kú. Wọ́n sáré lọ gbé mi wà nílé ìwé.
Kò ní bàjẹ́ Fèmí àtiyín.
Wọ́n tó dé mo ríran.
Ah, ẹwà ìdílé Yorùbá rèé.
Gáréèjì àwọn ọlọ́kọ̀ ni.
Ìyá mi Èjìwálé, ẹ ṣé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Alága wọn. Ó jókòó sí.
Ọlọ́wọ́ títí àwọn kan nípínlẹ̀ Kwara o, wọ́n láwọn àgbààgbà bíi àtìláwí tó ń ṣe ìgbẹ́ àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa, àwọn darandaran tá à ń pè ní darandaran. Èmi ò sọ pé bẹ́ẹ̀ lórí, allegedly bẹ́ẹ̀ náà ṣe sọ o.
Wọ́n sáré jáde nínú ṣọ́ọ̀bù kan.
Ọlọ́wọ́ títí àwọn àgbààgbà mẹ́ta tó mọ̀ díẹ̀ ta.
Gbogbo wọn bá fi Kíyèsí ọba.
Ẹ dákun, ẹ sọ fún mi, ẹ̀yin ọlọ́gbọ́n léyìí, ẹ sọ fún mi.
Mọ́tò kan ti jáde wá.
Ẹ̀yin ò mọ̀ràn tó mọ oyún ògbénú karahun nù léyìí, ẹ dákun, ẹ sọ fún mi. Bó o la ṣe ń di ẹyin ní mẹ́ta mẹ́ta tí ò sì ní rí bọ́ o?
Táyé ṣe
Bó o la ṣe lè diṣu ní mẹ́ta tẹ́tí méjì ò ní sọ̀rí ara wọn tí kan ò ní dọ̀tá?
2025.
Ọ̀nà ti mú àwọn àgbààgbà mẹ́ta nípínlẹ̀ Kwara báyìí tó ṣe pé ń ṣàtìlẹ́yìn fáwọn ajínigbé, àwọn ajínipa yìí o.
Pẹ́sù kámi kankan fẹ́ni kankan.
Àbí nǹkan ń gbéyàwó níjẹ̀bú rèé o. Àwọn ìdílé wo gan ló yẹ kó jọba ní ìlú Ìjẹ̀bú? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀ bá mi kọ́. Àwọn ìdílé pé bàbá wa náà Máyégún tìlú Ọ̀yọ́, àwọn náà làwọn ó jọba. Ó dà ìpọ́n tẹ̀ tí yọ tí wọn kó ń bẹ̀, bóyá náà ṣe ń bẹ̀ ń bẹ̀.
Ẹ̀yẹ́ ṣe mọ̀ tán ní ẹ máa ṣòun. Àfọ̀bàjẹ́ ẹ má balẹ̀ jẹ́ mọ́.
Gbogbo ẹ̀yin afọbajẹ pátápátá, ẹ̀yin nu Ọlọ́nu, ẹ̀yin Ọ̀yọ́mèsì tó ṣe pé gbogbo àgbáyé òun ló bẹ̀rù yín, tí wọ́n sì gbé yìí fún yín dáadáa. Ẹ̀ wo bí tẹ́ ẹ bá yé dé, ojú ayé rèé, ṣe bójú ṣe rí ní tá a fi jobi lọ́jà èdè o.
New York City ní Fatimọba.
Àbí bẹ́ẹ̀ ni bá ń bẹ lẹ́kẹ̀ẹ́ ní Fatimọba.
Ìtàló New Jersey ní Fatimọba. London ní Fatimọba.
London ní Fatimọba nísìnyí.
Tanzania ní Fatimọba.
Lẹ́kọ̀ọ̀kan.
Tó bá wá burú tán, South Africa ní Fatimọba. Tó bá wá worst pa, Ghana ní Fatimọba.
Jẹ́ àwọn ará Ghana gbọ́ ọmú àtàyè sí.
Kò sọ́mọye nílé mọ́.
Kò sọ́mọye ńlẹ́ mọ́ o.
Báwo ni mo ń bèsì tí ò lówó?
Ifá Èkó ǹdẹ́ lókùtà ń dá o.
Yorùbá.
Ifá gan ti dówó mọ̀ níṣẹ́ ní bá mú 1,000 ọ̀ràn kan déwájú Ifá, Ifá mọ́ ọ lójú ni pé bòńdọ́là wà, ìwọ yóò yẹ nípò bọ́sẹ̀gbẹ́ kan.
Ká tiẹ̀ ṣe bá ṣe ń ṣe ná. Yóò bá nílé odò.
Kábíyèsí Elédùmarè, Yorùbá bó la wá bá yí ara wa já sí báyìí? Ẹ̀yin àgbààgbà, àbíyín léèrè níbi tẹ́ ẹ bá ba yẹ́jẹ́dẹ́ o. Wọ́n sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni, orí ọmọ Yorùbá mọ̀ tí ń wọ́ o.
Ẹ̀yin bàbá yìí, kò sóhun tá a jẹ́ tí ò ní tán. Àtúbọ̀tán ní ajáró lọ́la.
Àtúbọ̀tán yìí gan sàn bàbá yìí ti rántí ẹ̀ mọ́ bó ti wù kó mọ́. Kábíyèsí Elédùmarè, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wo, ẹ mọ̀jà gbára wa lákòókò.
Ẹ̀yin lẹ kó ìrora balẹ̀ o. Wá 1 million fẹ́ nìkankan. Mọ́sùn kárí kankan fẹ́ nìkankan. Ẹ rí nítorí àṣàrò.
Ẹni bá jẹ dòdò, irú ẹnu bẹ́ẹ̀ ò lè tó dòdò mọ́ láéláé. Yorùbá ní tí ẹnu bá jẹ báyìí, wọ́n ní ṣe bójú àtì.
Ẹ wá wo òkú ọ̀pá.
A sì lè jẹ́ pé ẹni ká ja tẹni kó wá dọjọ́ kan pọ́njú, ká wá fẹ́ ni ọ̀hún ká mọ̀ fi wúre tàbí ká mọ̀ fi ṣépè fẹ́ntọ̀ ọ̀hún o.
Àtúbọ̀tán ó lọ́la.
Kábíyèsí Elédùmarè, ilẹ̀ Yorùbá ń sòjòjò, òjòjò ń ṣẹlẹ̀ Yorùbá o. Ẹ dákun, gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin orí adé, Ọ̀rọ̀ kàn yín o, ẹ dákun, ẹ mọ́jọ tójú yín bàjẹ́, ẹ mọ́jọ tójú yín bàjẹ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ní báwo ni ti Yorùbá ti jẹ́ láwùjọ?
Ẹ jẹ́ bá wọn sòtítọ́ ọ̀rọ̀ kára wọn balẹ̀.
Ẹ bá wọn sòtítọ́ ọ̀rọ̀, ẹ jára wọn balẹ̀ o.
Ẹ jẹ́ bá wọn sòtítọ́ ọ̀rọ̀ kára wọn balẹ̀.
Ẹ já bá wọn sòtítọ́ balẹ̀.
Ọ̀rọ̀ àwọn Aláàfin, Olúbàdàn àti bàbá wa Ghandi dín Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ẹ̀yin gbogbo ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọba ládéládé, ẹ mọ̀ pé ó mọ̀ tó ká pera wa ṣàìjọ ronú.
Àṣà wa ni
Wọ́n ní àìlásọ Ọlọ́run pàká olóòtú wọn àpérò fún gbogbo ọmọ eriwo pátápátá o. Ẹ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká bá àwọn bàbá yìí, ẹ já bá wọn yanjú ọ̀rọ̀ yìí dáadáa, ẹ já bá wọn yanjú rẹ̀. Iná ọ̀tẹ̀ táwọn kan dálẹ̀ lọ́jọ́ àná, tí n bá sọ pé àná, kì í sọjọ́ àná tó lọ yìí o, látọjọ́ tó ti pẹ́ díẹ̀. Iná ọ̀tẹ̀ òun ló ti wá rú gọ́gọ́ báyìí o, èéfì rẹ̀ ti gbalẹ̀, ó ti gboko, kò mọ̀ jẹ́ kárí mú mímọ́ o.
Ẹwà èdè débi tí ń dé. Ẹwà èdè
Àṣìṣe lè láti fi tàbùkù ẹnìkọ̀ọ̀kan bó ti wù kó mọ. Ẹ wo, ó mo ṣe nípinnu fún yín pé lónìí n ó sọ̀rọ̀ olóyè Ìgbòho, ń sọ fún wa, ń sọ fún wa, àwọn sì bẹnu rẹ̀ délẹ̀, ń bẹnu rẹ̀ délẹ̀ o.
ètò àwa o. Ní gbogbo ọjọ́ ajé. Ní gbogbo ọjọ́rú. Lọ́jọ́ Àbámẹ́ta.
Kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Kábíyèsí Elédùmarè, ọjọ́ tí ń kó wa ń pápá mọ́ra, ọjọ́ tí ń lọ, ọjọ́ tí ń lọ, ń kó wa ń pápá mọ́ra.
Ẹwà èdè Yorùbá dé o. Àwa la làṣà ìṣẹ̀ṣe tiwa.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ dákun, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa.
Ẹgbẹ́ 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 pé kí n gbé ẹgbẹ́ ẹ jẹ́ ká gbé
Mo kí ọ dáadáa, ọ̀rẹ́ mi Àbókí níná lówó, Àbókí lámbà, káàbọ̀ sórí ètò yìí, mo kí o tó jọ́ mẹ́ta o.
Torí bí ṣùgbọ́n dòde ayé àjìyàn, bàgbà dòdòdè ayé àmùkọ, ẹwà èdè Yorùbá ti fi.
Ètò ààbò tí ń dídà dídó lórílẹ̀‐èdè wa yìí, ẹ gbọ́ bó o là ṣe ṣe náà.
Ẹgbẹ́ o.
Ìyá ọmọ ọdún 65 ọmọ kàǹkan mọ́ lọ́wọ́ tó jẹ́ ìyá àṣàlẹ̀ fún gbogbo àwọn agbésùmọ̀mí pátápátá lókè ọ̀yà lọ́hùn-ún.
Ẹwà èdè Yorùbá.
Ọwọ́ ti tẹ̀ ìyá yìí o. Ẹ dákun, bò láti wá ń sọ tìyá àgbàlagbà tá à ń pè ní girama
Ẹgbẹ́.
tó ṣe pé tí n bá ń lọ lé báyìí, tó bá gbẹ́rù dání, àwọn ọmọ ológun gan atúmọ̀ ràn lọ pé ìyá ìdàgbẹ́jẹ́ bá wọn gbẹ́rù, láì mọ̀ pé ẹrù àwọn agbésùmọ̀mí gan làwọn ológun tó ń bá a gbé, àwọn ọlọ́pàá. Kábíyèsí Elédùmarè.
Ìṣẹ̀ṣe ilẹ̀ wa kò ní bàjẹ́ o.
Ṣe é rí ibi tẹ̀mí àti yín tá a bá bá yéyé, tá a bá bá dé, yóò sojú èmi ṣe bá a ti ń jìyà rẹ̀ náà.
Wọ́n lọ ìwà
N tó yẹ káwọn àná ṣe tán ṣe ṣe bóun ìyá rẹ̀ là ń jẹ lónìí.
tẹ orí.
N táwa náà sì ń ṣe lónìí, tá a bá tètè dáwọ́ mọ́, tá a bá tètè jáwọ́ léṣẹ́, ìyá rẹ̀ ń bẹ fọ́lá o, kódà á jẹ́ ń bẹ̀ káwọn ọmọ wa tó dé.
Lọ́jọ́ wọn lé o, lọ́jọ́ wọn lọ ìwàlẹ̀ àṣà.
Sáà tiẹ̀ tí máa jẹ́ báyìí. Kábíyèsí Elédùmarè, ilé tí ó bá da sẹ́, ó wà lọ́wọ́ ọlọ́dàn ni. Ẹ̀yin tẹ́ ń wò mí yìí, tẹ́ ń gbọ́ mi yìí, ilé tí ó bá da wà lọ́wọ́ yín.
Pa òjé o.
Bí ilé yín ò bá da, ọwọ́ yín ló wà, kò sí lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan. Bó wù yín, ẹ mọ́ sọ pé lágbájá ló bà á jẹ́, ọwọ́ yín ló wà sẹ́.
Eré la mi fọmọ.
Ọ̀dẹ̀dẹ̀ tí ó bá sì dùn sẹ́, ó wà lọ́wọ́ ọlọ́dàn ni o.
Eré.
Bí àwùjọ wo bá ṣe wá rí, ó wà lọ́wọ́ ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, torí pé ilé là ń wò báyìí ká tó sọmọ ló kọ́.
Eré la mi fọmọ ayò ṣe. Àbí ká ṣeré o.
Ibo la bá ìtàn olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Ṣàbó la bá dé?
Oríṣiríṣi àṣà la ní o. Eré la.
Àwọn èèyàn sọ pé
Orin wa ìlú wa bá wa lára mu.
Ládọjà ló ṣe é, Ọ̀ọ̀ni ló ṣe é, bàbá wa Orígbọ́n ló ṣe é.
Mi fọmọ ayò. Káwájọ. Eré la mi fọmọ.
Gbogbo àwọn èèyàn tẹ̀ ń sọ pé gbogbo lọ́balọ́ba ló yẹ ká kí dáadáa. Bó ní ti bàbá Ládọjà ṣe jẹ́?
Fọmọ ayò ṣe. Ìtàkùn lẹ́jọ́.
Ẹ̀yin ẹ rán mi létí ná.
Lẹ́jọ́.
Ìgbà wo gan ni bàbá Ládọjà tiẹ̀ ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́? Ìgbà wo gan ni kó tó di pọ́n fi dictionary yọ wọ́n kúrò lórí gómìnà? Ìgbà wo gan ni? Ẹ rán mi létí.
Ìtàkùn
Tẹ́ ẹ bá gbàgbé, bàbá ọwọ́ Ọbásanjọ́ ní bẹ lórí oyè lọ́jọ́ òun gẹ́gẹ́ bí ààrẹ.
Ìtàkùn lẹ́jọ́.
Ń bọ̀ wá bẹ̀rùn tó náà yẹn ń sọ pé kí ló kan Sunday Ìgbòho kan bàbá Ládọjà.
Jájọ gbé lárugẹ.
Èmi sọ pé n tó kàn wọ́n pọ̀ torí pé mo kó mu rò báyìí ṣèbó ní ń bọ̀rọ̀ bọ̀.
Ìkànnì yóò ẹwà èdè ẹwà ẹja jọ gbé lárugẹ. Àṣà wa ní Ṣẹ̀ṣẹ̀ wa ní ẹja.
Kí ló nǹkan náà tẹ̀yìn tiẹ̀ mọ̀ pé ẹ̀dá lè ṣe?
Yorùbá láṣà o alẹ́.
Kí ni àwọn nǹkan kan tí ẹ̀dá tiẹ̀ lè ṣe tá a fi ní gbàgbé ẹ̀dá láyé? Nǹkan méjì náà ni o.
Ẹja jọ.
Nǹkan méjì péré lẹ̀dá lè ṣe tá a fi ní gbàgbé ẹ̀ títí láéláé. Ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ méjèèjì, ẹ̀yàn ọlọ́gbọ́n léyìí, ẹ dákun, ẹ bá ń bomi ọgbọ́n, mo fẹ́ mu ògbẹ́ngbẹ́ mi, ẹ jẹ́ iṣẹ́ mi mu, ẹ dákun.
Kó mọ́ jẹ̀yà òjò náà ẹlẹ́dàá mi mọ́.
Ẹ mọ̀ bá ń dákọ̀ nǹkan méjì ọ̀hún tó ṣe pé bẹ́ẹ̀ dá ò bá fẹ́ kán gbàgbé ńláyé, méjèèjì ìkan náà ni ó ṣe ń bẹ̀, ìkan ni ó ṣe ń bẹ̀, torí pé àìjẹ méjì lábà àlàdé, àìjẹ lábà Àkànbí náà.
Jẹ̀yà òjò náà ẹlẹ́dàá mi mọ́ jẹ̀yà.
Ní nǹkan bí ìṣẹ́jú 10, ẹ jẹ́ kí n parí ìtàn olóyè Mọ́jàsọ́lá ọmọ Adéyẹmọ Sunday Igboho ṣá. Ẹ jẹ́ kí n sáré tẹnu rẹ̀, kí n tẹ kí n fi tì síbì kan o.
Mímọ́ wọn mo bẹ̀ ọ́ orí mi wọ́n jẹ́ kó dúró tì mí o láyé ìràwé gbó.
Ẹ ṣeun ẹ̀gbọ́n mi Yínúsà, mo kí ọ, kò ní bàjẹ́ fún yín, ọmọ níyì, ọmọ ìyá mi, ẹ káàbọ̀ o. Olúṣọlá Adébáyọ̀, mo rọ́wọ́ rẹ̀. Nǹkan méjì náà lẹ̀dá lè ṣe láyé yìí tàn fi nígbàgbé rẹ̀, ọ̀ sì lè ṣe méjèèjì lẹ́sẹ̀ kan náà, ọ̀kan náà lọ́ọ́ ṣe o.
Ó yẹ ẹja dọ́sùn.
Ó yá, ẹja lọ.
Ẹ bá dọ́sùn Òṣogbo. Ẹ kí wọn Olúwa fẹ́.
Dáadáa tó o ṣe àtàbúrú tó o bá ṣiṣẹ́, ìkan náà láàfin mọ́nú méjèèjì. Ọ̀ lè jẹ́ méjì lábàládé, bóyá kó ṣe ń tó dáa tàbí kó ṣàbùrú. Bẹ́ẹ̀ ni Olúṣọlá Adébáyọ̀ wí bẹ́ẹ̀.
Ìlú ọmọ ẹ̀yà tí ń ṣe kúkú mi Ọ̀ṣun bẹ́ẹ̀ lóṣogbo lóṣogbo fi ń wù ní.
Ìyá mi ò sádàrẹ náà tún dà pé hàn ní rere tàbí búburú, rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká.
Òṣogbo fi ń wù ní bí n bá wá.
Ọmọ Àkànbí, rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká.
Sùúrù bá ń balẹ̀.
Bíre bá wá di bí ìpàdé dọ̀hún o.
Agbára gbo lọ́sùn fi ń wọ̀.
Kí lẹ́yìn náà ó ṣe?
Owó tó dé.
Ẹnu ẹni là fi ń kọ́ mí ìjẹ́ntẹ́yìn náà ó bá ṣe ẹ ṣe.
Ládé kò ju ọmọ ẹ̀yà tí ń ṣe kúkú mi Ọ̀ṣun.
Fàró yáró báyìí ní ìjẹ́kọ̀tẹ̀ ó tán o.
Tó wẹ̀ mọ́ iye mọ́jà olóòtú.
Lágbájá ṣe ń bí wọ́n ṣe tèmi padà ní ìjẹ́ kí ìlú ó tòrò.
Lónìí àwúrà.
Ìjà ìwẹ̀yìn wò báyìí sì níṣẹ́ ní mú ọmọ orogún jogún ẹni.
Ayé kárí ọlọ́wọ́ ilẹ̀.
Ìjà ìjà gbá àtúká báyìí tó ń tàgbọ̀nrín.
Kojú dé o. Ibi gbogbo lọ́nà.
Ṣé bí òun lágbájá ṣe mí níbi wọ́n ṣe tèmi padà.
Yéyé dé o.
Bá a bá fi aró tá a fi yán aró, aró ò lè tán o.
Tí bá ń bẹ ní. Àfihàn.
Mo fẹ́ kó dá yín lójú dáadáa dáadáa, lèmi ọmọ Àkànbí ò mọ̀ ṣe mi ò mọ̀ tiyín o. Tẹ́yìn náà bá ṣe ẹ̀sọ́ ní tẹ́ fẹ́ ṣe mẹ́.
Gbòǹgbò àkàlà ẹ̀ka ilé àwọn bàbá tó bí yín.
Mo ti bẹ̀rẹ̀ ìtàn Mọ́jàsọ́lá ọmọ Adéyẹmọ fún yín, bá a ṣe bí nílùú Ìgbòho, bó sì ṣe dàgbà nílùú Ìgbòho, bó ṣe wádìí pé ó fẹ́ lọ sọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ nílùú Kútọ̀nù, ṣe é bá gbàgbé.
Níraró àwí mẹ́nu kò ní tòwú ẹ̀gbá.
Bó ti wá lọ sọ́dọ̀ ẹni tí ẹ̀jọ̀ lọ sí Kútọ̀nù, mo ti bá a débẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Fi pèsèré nílé.
Ibi tí mo ti wá dúró ni pé ṣé Sunday dé Kútọ̀nù àbí ò dé Kútọ̀nù?
Ọmọ ẹrú mọ̀ sá ẹrú mọ̀ sọ ọmọ àjọba lélẹ̀.
Ẹ má jẹ́ ń tàn yín, ọmọ Adéyẹmọ ò dé Kútọ̀nù o.
Gbàlọ́kọ́ ti mú dà dẹ̀rọ̀.
Ẹni tó yẹ kán jọ lọ Kútọ̀nù kò sọ fún ìyá àgbà pé òun ò ní mú Sunday lọ o, pé bẹ́ẹ̀ kọ́ o.
Ẹ ajímúdà òye.
Ṣùgbọ́n ń tọ̀ òun ò gbé Sunday, kò gbé lọ Kútọ̀nù o.
Ọmọ òru làásìkà ẹni bá ṣe lọ́sàn-án òní lè.
Ah, inú Sunday bàjẹ́, ọ̀rọ̀ rẹ̀ kódà ó wàá padà sí Ìgbòho ni. Ìwọ náà wò ó dáadáa, kọ́ ti sọ pé nínú ọlùdé yìí òun lè kó, òun lè kó, òun lè kó.
Sábì bàbá ẹ̀gbá.
Kán wá ní kọ́ mọ bọ́ ńlọrin pé tọba ti dé lọrin àmọ́ lọ sẹ́kọ̀ọ́, kọ́ wá dé lọrin kán lè kó òyà mọ́ nígbà tí Èkó níyì dáadáa nu o. Àwọn tó bá máa ń gbọ́lódé lọ sẹ́kọ̀ọ́ ńgbà náà, wọ́n bá ti dé báyìí, ọ̀sẹ̀ kan náà ni o, mídẹ̀ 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 ní ẹ̀kọ́ bọ̀. Èmi náà máa ń gbọ́lódé lóko wa ní sèkú ńgbà náà, kẹ́nìkan má fi kó wa lómi ọbẹ̀.
Onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ dádé owó rẹ̀ mọ́.
Sunday ò lè padà sí Ìgbòho mọ́.
Ọmọ olódò kan ta rárá.
Ó bá tún mú àwọn ọkọ̀ yìí, àwọn ọkọ̀ tí mò ń kógi mọ́ gbogbo ẹ̀, ó bá ó kàn fọ̀kan kó kan ní, ó bá gboko awo lọ, ó lè bá bàbá rẹ̀ ní Mọ̀dákẹ́kẹ́ o, ó lọ bá bàbá rẹ̀ Mọ̀dákẹ́kẹ́.
Alábàjá ò gbọ́dọ̀ bù sánsẹ̀ ògèdè ngédé.
Mọ̀dákẹ́kẹ́ ni Sunday tí wàá ń ṣègbésí ayé rẹ̀ ló ti bẹ̀rẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ọmọkùnrin.
Gbogbo àrọ́bà fi pátá gbogbo àrọ́bà.
Tẹ́ ẹ bá rántí ní nǹkan bíi 1996, 97, 95 gbà náà lọ́kadà ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Àwọn ọ̀gá kan bẹ̀ ń sàrẹ́ ńgbà náà, ń pè wọ́n níbi àwọn ọ̀gá àtótílétọ̀. Àwọn máa ń lo ọ̀kadà Suzuki ńgbà náà ní wàá fi pépà kọ express síwájú rẹ̀. Àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀kadà nu, kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀kadà, ọ̀kadà ò tí ì wá di tọ́rọ́ fún kálíbà yìí ńgbà náà. Àwọn Suzuki, Suzuki 120, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ dáadáa náà fi bẹ̀rẹ̀ ọ̀kadà ńgbà náà. Sunday náà bẹ̀rẹ̀ ọ̀kadà onímọ̀dákẹ́kẹ́, ń sọ̀kadà wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹwà èdè Yorùbá o, ẹ já lọ kí wọ́n nílé Ifẹ̀.
Ó sọ̀kadà, ó sì tún tún ṣe díẹ̀díẹ̀, ó mọ̀ ọ́ tún ṣe. Ṣe mọ̀ pé ìhùn lè wá pé mẹkáníìkì oníṣe ní jẹnẹrétọ̀ di mẹkáníìkì fúnra rẹ̀. Bọ́ọ̀ bá kíyè sára, bọ́ bá ní jẹnẹrétọ̀, ìwọ́gun ò ní yàtọ̀ sí oní mẹkáníìkì. Ọ̀fọ̀ plọ́ọ̀gì lónìí, ó ṣe wáyà lọ́la, kó tó rí fíìmù wákàtí 2 wò tán, ẹ̀mí ó fẹ́ bọ́ sí ìdí àwọn jẹnẹrétọ̀. I better pass my kíni my neighbor.
Tẹ̀síwájú. Ọ̀rànfẹ̀ onílé iná, Oòduà àwẹ̀ rírí jagun.
Bí Sunday ṣe ń lò gbèsè ayé rẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá rẹ̀ á sì máa fi àwọn nǹkan kan lọ̀ ọ́, torí pé bàbá náà fi gbogbo ara gbélé. Bàbá ò tún ṣe gbogbo awo lọ nígbà àwọn bí àwọn ìgbèríko gbèríko tó wà ní Ifẹ̀, gbogbo àwọn oko Ifẹ̀ káàkiri bá bàbá mọ̀ ṣàwó kiri, bàbá ò tún padà wálé. Sunday Igboho náà ń sọ ọmọkùnrin rẹ̀ lọ.
Nílé Ògúnmọ́lá olódò ògbókẹ́rí lójú ogun ìlú Bíkúnlé.
Ẹ mọ̀ jẹ́ ń bá a lọ́wọ́ náà, wọ́n gé pépèpé torí pé ọ̀rọ̀ Sunday pọ̀ o, tó fi wá débi pé wọ́n tú u lẹ̀ ní ìjẹrin.
Kàkà ń fò Ìbàdàn kúrẹ́ o, Ìbàdàn béèrè kó o tó wọ́n bí o.
Nígbà tó yá,
Lóhùn ní nílé
wàhálà kan bẹ́ sílẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Fẹ̀yìn, tẹ́ ẹ̀ bá gbàgbé.
Àgbàlógún mọ́.
Ogun tó ṣẹlẹ̀ ní bóyá bíi 97 sí 98 ní Mọdákẹ́kẹ́ nílùú Ifẹ̀, ẹ̀yìn tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà náà.
Lè máa yí ní padà ní a ṣe ń sọ pé bá.
Sunday kópa nínú ogun yìí dáadáa, ó kópa torí pé ó ti di ọ̀dọ́kùnrin dáadáa ńgbà náà. Ó kópa nínú ogun yìí o, ó sì ṣe ó patú tí ọkùnrin ń pa nínú igbó méje akọni.
Mo gbàgbọ́ mo máa jó mo sọwọ́ bẹ̀ǹbẹ̀ lábẹ́ aṣọ.
Níbi tó ti bẹ̀rẹ̀ sí ní di egbò tí àwọn ẹnìgbà ojúmọ̀, bí tó ti bẹ̀rẹ̀ sí ní mọ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ díẹ̀díẹ̀ rèé o. Ó sì ó jagun dáadáa torí pé ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ fẹ̀ dáadáa, Mọdákẹ́kẹ́ rèé àti fẹ̀rẹ̀, kò sí yàtọ̀ ńbẹ o, títì ló là wọ́n láàrin. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Mayfair dáadáa, ẹ bá mọ fẹ̀, gbogbo ibi tí ń dakọ̀ yìí, tẹ́ ẹ bá ti dé Mayfair, ó dẹdẹ ròdù, tẹ́ ẹ gbàbẹ̀ wọlé, gáràjì kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ báyìí ní Mayfair roundabout, tẹ́ ẹ bá ti gbà sáwọ́ ọ̀tún, Mọdákẹ́kẹ́ ló wà láwọ́ ọ̀tún o, Ifẹ̀ ló wà lọ́wọ́ òsì.
Ọba rọwọ́rọ́ mọ́.
Títì náà ló là wọ́n láàrin, gẹ́gẹ́ bí títì ṣe la challenge àti gbogbo ibi tẹ́ ẹ bá wà, bí títì ṣe là wọ́n láàrin síra wọn, kẹ́ wá fònà bẹ́ẹ̀ gẹ́gẹ́ nífẹ̀ẹ́ àti Mọdákẹ́kẹ́ rí o.
Ìní à ń sọ pé méje nìrè pé méje lókun.
Ntógun yìí bàjẹ́ pọ̀.
Ẹbí
Ọjà kan bẹ ń pè lọ́jọ́ báńdé. Tẹ́ bá gbọ́jọ̀ báńdé, tẹ́ ń lọ sí bíi AP, tẹ́ ń lọ sí Làgèrè, tẹ́ ń lọ sí bí àwọn bíi Abarakata, kábíyèsí Elédùmarè, ibi tó gun fọwọ́ bà dáadáa nu Abarakata, Akarabata nílùú Ilé-Ifẹ̀, ogun fọwọ́ bà dáadáa. Tẹ́ bá gbàbẹ̀, ẹ lè jáde sí Làgèrè.
Wálé olóko ká ọmọ.
Gbogbo àwọn ọ̀báǹdéhùn, gbogbo àwọn mẹ́fìà wọn, Ogun mọ̀ fọwọ́.
Náà máa dọ́kọ́. Ọmọ.
Mo fẹ́ sọ pé bẹ́ẹ̀ gangan ní ìkórìtà ogun, torí pé nígbà tẹ̀mí ó débẹ̀, kábíyèsí Elédùmarè, mo ká jẹ́ kú kalẹ̀ o, n tó bàjẹ́ pọ̀ dáadáa.
Lábùrú ẹ̀jẹ̀.
Ibi tán ti mọ Sunday díẹ̀díẹ̀ ní ọmọ Adéyẹmọ o. Ó gbìyànjú dáadáa, ó dúró tí Mọdákẹ́kẹ́, wọ́n sì jagun ọ̀hún, wọ́n jà ó, wọ́n jà ó. Ọba mi Elédùmarè ò ní já rírú ẹ̀ mọ́ ńlẹ̀ Yorùbá o.
Gbogbo ọmọ sáré olùpàkọ́ àwùjọ ọmọ Akínyọ̀dé.
Ọjọ́ ń lọ. Ńgbà tán wá jagun tán, tán jagun tán, gbogbo àwọn ọ̀dọ́ wọn wá ń gbé Sunday àmẹ́rin ìjọba ẹ̀rẹ̀gọ́ ẹ̀wẹ̀lẹ̀ àmì, wọn wá ń gbé, inú wọn dùn sí dáadáa. Òun náà ti wá láwọn ọ̀dọ́ tó gba tiẹ̀, ó ti láwọn ọ̀dọ́ tó gba tiẹ̀ dáadáa. Ó wá padà síbi ọ̀kadà rẹ̀, mọ́ gbàgbé ibi tó ti di pé ó yá, àfíọ́sọ lórí ọlọ́kadà nu, àfíọ́sọ orí ọ̀dọ́ sẹ́mọ̀ kó sì bá àwọn kan lù ú, ó bá àwọn kan lù ú, ibi tí gbódò sọ ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nu o.
Bàbá yín sú mi yín lọ Ìkòyí ọmọ ogun lọ́sàn-án òun lè tó bá dòwò.
Sunday ṣègbéyàwó, kódà ọmọ òjíṣẹ́ Ọlọ́run alààyè kan lù Mọdákẹ́kẹ́ ló fẹ́ pásítọ̀. Ó ní ìyàwó ní bàbá ìyàwó Sunday o, pásítọ̀ ní ìyá Dámilọ́lá tẹ̀ ń gbọ́ òun, àkọ́fẹ́ rẹ̀ nu, pásítọ̀ ní bàbá ìyá yìí. Wọ́n tẹ̀ ní irọ́ ni, àwàdà ni, ńgbà tóyún sì ti wá wọ̀ ńkọ́, ń gé pépèpé ni o.
Bàbá yín gbẹ́lú wọn gbódò yẹn bọ́ta.
Tó gbà tó wá di pé Sunday wá sọ lórí ọ̀dọ́, Sunday wá ṣe kínní, bàbá Sunday pé ọmọ mi o, ilé wa tó lọ báyìí, torí pé ìlú tó o bá wà, ohun tá a bá ṣe tá a fi níyì mọ́jà ṣe tá a fi tẹ́ o, wá padà sí Ìgbòho lọ́dọ̀ ìyá àgbà. Sunday ní kò rí bẹ́ẹ̀ bàbá o, ibi tó ń ti gbé iná ló gbé.
Ará, ẹ bá mi ká lọ, ẹ jẹ́ ká lọ lù ṣàárẹ̀ o.
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí máa ń bẹ níbẹ̀ kẹ́ ẹ̀ mọ́ ṣàfihàn ẹ̀ka relé bàbá tó bí yín lọ́mọ.
Ọ̀sìnjàre ọkọ̀ Rọ́pò, bẹ́ẹ̀ ni Rọ́pò níyàwó Sunday Igboho ń jẹ́, Rọ́pò níyàwó rẹ̀ ń jẹ́, kò ní bàjẹ́ fún Olúṣọlá.
Níbi wọ́n gbé ń jẹ kàtán wọ́n tó mú kọ́ yangan lé.
Ọ̀sán ọjọ́ kan Sunday ṣiṣẹ́ ló ti di pé wọ́n ń ta, ó ti ń kúrò níbi kíní díẹ̀ díẹ̀ ń sàmúmọ́ra wọn, ó ṣiṣẹ́ ọ̀kadà lọ náà ni.
Bàbá lámilámi. Pẹ̀fọ̀n sí lamọ̀ nísàlẹ̀ àfọ̀n.
Yóò dé báyìí, ó ti bẹ̀rù rẹ̀ ń ta o, wọ́n dẹrù rẹ̀ síta o, òun àti ìyàwó, wọ́n dẹrù ìyàwó àtẹrù rẹ̀ gbogbo ẹ̀ wọ́n dà síta.
Alógbòmọ̀ṣọ́ lẹ́rú.
Sunday dé, ó bẹ̀rù ń ta, kí ló dé? Rọ́pò aya mi, kí ló ṣẹlẹ̀? Àwọn ọ̀dọ́ ló Mọdákẹ́kẹ́ ọmọ gbógun ti Sunday o.
Ògbómọ̀ṣọ́ kéré bàbá bí mi alẹ́.
Sunday wòkè ó wọlé, kí ló wàá ṣe báyìí? Ọ̀rẹ́ rẹ̀ kan níbẹ̀ náà ló ti bá a kó gbogbo ẹrù sínú mọ́tò, bó ló wàá dojúkọ báyìí, ó bá dìbàdàn.
Ajá wà wọn gbẹ́yìn nínú ìlú tó fògbómọ̀ṣọ́.
Ó lọ́ọ̀rẹ́ kan nìbàdàn gbà náà, ó bá kó gbogbo ẹrù papọ̀, ó dìbàdàn o. N tí ń sọ yìí n ti ń lọ bíi 2000 and kìíní kan and one àbí two ní, ó bá di ó kẹrù jọ, ó gbà bàdàn lọ o.
Níbọn bọ̀ wálé ẹ bá ń ṣe kábíyèsí fọ́bù Ògbómọ̀ṣọ́
Ẹwà èdè ẹja kí wọ́n lÓgbómọ̀ṣọ́.
Ó dé Ìbàdàn, òun àtọ̀rẹ́ rẹ̀ nu yàrá kan náà jọ ń gbé, à ń gbé nù lé. Ní àkókò náà epo wá wọn dáadáa, epo wọn, ó ṣiṣẹ́ kí ló mọ̀ ṣe iṣẹ́ ọ̀kadà tó ń ti mọ̀ yín náà ni. Ó wá lọ lé epo fẹ́ lè rèpo ni ò, torí pé epo wọn ń gbà náà èèyàn ó tò ní ẹ̀ tò dáadáa báyìí ni.
Adẹnu ọkọ̀ àsinmi, adẹnu ọkọ̀ àsinmi o, adẹnu ọkọ̀ àsinmi ogun jà.
Ah, kábíyèsí Elédùmarè, ẹ kábíyèsí Elédùmarè. Ah, ọ̀rọ̀ náà pọ̀, àmọ́ wọ́n mọ̀ gé pépèpé torí mo fẹ́ kí n mẹ́nu rẹ̀ débì kan lónìí. Bẹ́ẹ̀ bá wá ní ìbéèrè tẹ́ ẹ bì mí, ẹ bì mí o.
Èdè Yorùbá ló ní ìmọ̀ relé bàbá tó bí yín lọ́mọ. Èkó àkété ìlú ọgbọ́n ìlú òye nílé àrómisá.
Ọjọ́ kan bó ṣe wá lọ lé epo tó fẹ́ lè rèpo, gbogbo èèyàn tó.
Òkun Tí ń bẹ lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ fi ń wù ní gbé.
Ṣàìmọ̀mọ̀ làwọn ọkọ̀ kankan dédédé, àwọn ọkọ̀ kan dé gìrìgìrì náà bá ṣe, bàbá àgbàlagbà kan sì ń bẹ lórí ìlà, ló bá di pé wọ́n ṣà ń ṣe bàbá yìí látàlà tán fẹ́ gba wájú rẹ̀ pé àwọn ò rèpo. Kí ló dé? Sunday Igboho wá lọ bá wọn pé kí ló ṣẹlẹ̀, kí ni bàbá àgbàlagbà bẹ́ẹ̀ bá tiẹ̀ wo tí ẹ̀ wo tọ́jú orí ni.
Àkété nílé àrómisálẹ̀ gbẹlẹgbẹlẹgbẹ.
Gbà tó bójú wò, ó di àwọn abẹ́sìnkáwọ́ gọ́fìnà o, àwọn náà bóyá fẹ́ repo ni àkúkú mọ̀ bóyá sì ń kọjá lọ ni.
Bẹ́ẹ̀ àwa la lọ sí.
Àwọn kò séwu tẹ́ ẹ lè wù tẹ́ ẹ lè jẹ́. Àgbàlagbà ni bàbá yìí, ẹ mọ́ gbàgbé pé ìjà oníjà náà ni mo ń dìjà Sunday tẹ́ ẹ bá gbàgbé o.
Ilé lọ́wọ́ o.
Olúwafẹ́mi.
Bó ṣe tún di pé ó kò sí rèé o, bó ṣe di pé ó kò sí rèé o.
Ẹ̀yọ̀ o, ayé ilé ẹ̀yọ̀ o.
Àbẹ́ gbọ́ bó ṣe gbé pé ó kò sí rèé, ó di pé wá rò pé ọ̀rọ̀ di wàhálà o. Wọ́n nà bọ́n sí ó ní ẹ̀ ń nà bọ́n sóhun. Kábíyèsí Elédùmarè, ẹ̀ tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ fojú winá ogun tán ni ẹ̀ ń nà bọ́n sóhun, ìbọn kíni? Kí lẹ́ẹ̀ fìbọn ṣe? Ẹ̀ ń ṣe rí ọwọ́ ni. Ọ̀rọ̀ yìí wá ní gọ́fìnà ńgbà náà rí pé ọkùnrin wo òun ló gbójúgbóyà báyìí tó dojúkọ àwọn ẹ̀ṣọ́ aláàbò òun tó ṣe pé kò sí kò tiẹ̀ sá bẹ́ẹ̀ ni ò ṣe wọ́n bá ní kàn pé wá o. Tó mú Sunday di ọ̀dọ̀ ọ̀rọ̀ bàbá yìí rèé o.
Ẹwà èdè Yorùbá ti fún wa lówó mọ́tò ní àmọ́.
Kábíyèsí Elédùmarè, ọjọ́ tí ń lọ, ọjọ́ tí ń lọ, ó dáa, ẹ má jẹ́ kí n gbà yín lákòókò ẹ wá, àbí ṣé kí n mọ ṣé ká sọ́dọ̀ ọjọ́ Àbámẹ́ta àbí bò ni àbí ṣé ká sọ́dọ̀ ọjọ́ Àbámẹ́ta.
Ọmọ ajífi kálámù dá wọn lẹ́kùn àríṣe kándúkándú. Wọ́n ní
ọjọ́ ti lọ dáadáa. N tá à ń sọ náà ni pé bàbá moríkì ẹni àṣebí ó yẹ ká moríkì ẹni rè náà o. Sunday Igboho kọ́kọ́ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí o, ẹ jẹ́ kí n sọ pápápá èjèèjì. Ló bá di pé ń tẹ̀lé gọ́fìnà kiri o, ó di pé ń tẹ̀lé wọn o, ń tẹ̀lé gọ́fìnà káàkiri o. Ó jẹ́ kan lára àwọn ẹ̀ṣọ́ gọ́fìnà torí pé àbàbà gan ti gbé yẹ̀wò ó sì lé ńgbà náà gan, ó le gan.
Ọmọ alágídí tí ọgbọ́n.
Bàbá Ládọjà yìí náà ni ó le gan gbà náà láàrin àwọn àtọ̀básanjọ́, èyí tẹ̀ bá tẹ̀ lóṣèlú ńgbà náà, ọ̀rọ̀ náà le gangan dáadáa.
Lọ tí ọ̀padà wálé mọ́ ló fi lọ sẹ̀lú Ìlọrin.
Olúwafẹ́mi ọmọ Àkànbí.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín, ẹ mọ́ bá ń pín fọ́nrán yìí dáadáa, wọ́n mẹ́nu rẹ̀ tì síbì kan lónìí.
Ẹ̀sìn mi dé lọ.
Ìkan nǹkan tó wá ṣẹlẹ̀ tí àyàn fi wá mọ Sunday nínú òṣèlú ní Nàìjíríà tán fi mọ Sunday dáadáa, ọ̀rọ̀ náà rèé o.
Ìlọrin àfọ.
Àwọn PDP lọ́dún ọ̀hún wọ́n fẹ́ ṣèpàdé kan ni.
Ẹ̀sìn mi.
Wọ́n sì fẹ́ fa owó ẹni tí ó jẹ́ gọ́fìnà kalẹ̀, wọ́n fẹ́ fọwọ́ rẹ̀ kalẹ̀ nílùú Oǹdó, nílùú Oǹdó.
Lọ́rí o.
Wọ́n bá gbéra o, ó di ìlú Oǹdó. Bàbá lóyún kó bàbá Ládọjà ti jẹ gọ́fìnà lọ́dún ọ̀hún. Ó di ìlú Oǹdó, wọ́n fẹ́ lè ṣèpàdé níbi tí ààrẹ orílẹ̀-èdè Ọbásanjọ́ tó ti nawọ́ ẹni tí ó jẹ gọ́fìnà tí ó ti nà á sókè o.
Ní àmọ́ jóní sọ ọ̀jàre.
Wọ́n ṣe wá débi ìpàdé ìsìn mọ́ ṣe máa ń ṣe tán, máa ń ra àǹkárá, àǹkárá náà ni yẹn daṣọ ẹbí tí wọ́n ṣe gbogbo ẹ̀ tí wọ́n máa kọrin báyìí.
Láláàfin Ọ̀yọ́ jẹ́ Adéyẹ.
Wọ́n ṣe wá débẹ̀, wọ́n rí i pé bàbá Ládọjà nìkan ò ní òwò sọ o.
Wọ́n sì jọba.
Wọ́n wá kọjú síra wọn pé wọ́n ti parí ìpàdé lẹ́yìn wa.
Ẹ̀mí náà ọba ní kúkú ṣe ńlẹ̀ àwọn.
Lásìkò ṣe wá tó báyìí, tó Ọbásanjọ́ ò fa ẹni tí ó jẹ gọ́fúnà nílùú Ọ̀yọ́ sókè, tó fọwọ́ rẹ̀ sókè, bọ́n ṣe fẹ́ fọwọ́ ẹlòmíì sókè tí èsè bàbá Ládọjà báyìí. Kábíyèsí Elédùmarè, kàkà kéku mọ̀ jẹ́ ṣèṣe àyàfi ṣàwàdànù ni o. Bìtí Sunday tó ti fọ̀rọ̀ balẹ̀ rèé.
Ọ̀làdéjọ́sí.
Ojú àgbo bá tú o.
Bàbá láàfin ọba kọ́.
Ojú agbómọ̀tú, ọ̀rọ̀ mọ̀ bàjẹ́ níbi tí ọ̀gá ọlọ́pàá wà, níbi tí ààrẹ wà, níbi tí àwọn sọ́jà wà. Ọmọ Ìgbòho ó mọ̀ dabẹ̀rú o, ó dabẹ̀rú o, ó sì gbé bàbá rẹ̀ Ládọjà, ó gbé kú òǹbẹ̀ o. Ọ̀rọ̀ pàdé ó dàrú lọ́jọ́ ọ̀hún, ó dàrú. Bàbá Ládọjà padà wá jọ, ó padà jẹ gọ́fìnà o. Bó tẹ̀ ṣe pọ́n fi dictionary àwọn ọmọ gáràjì náà lè jòkó nílé ìgbìmọ̀ asòfin náà, fi dictionary náà fi yọ bàbá yìí gẹ́gẹ́ bí gómìnà àti sọ́nà lórí ètò yìí.
Àrógùn nílé ọmọ olóògbòrò ọmọ ẹkùn ààyè.
Wọ́n declare Sunday ní wanted ńgbà náà. Ọ̀gá ọlọ́pàá, gbogbo ọ̀gá army ń wá káàkiri, ṣùgbọ́n kò sí ní tán fi ṣe o. Ní sì ń tẹ̀lé bàbá Ládọjà kiri nígbà náà. Ó ti wá dípò náà, ó ti ń lókòwò, ó ti ń ta mọ́tò, ó ti ń ṣe díẹ̀díẹ̀. Ọlọ́run ti gbà fọmọ ọkùnrin o.
Ẹkùn tí ń rìn tùrùtùrù, ọmọ ẹkùn tí ń tòkè wá gbẹran jẹ lọ́wọ́.
Níbi tí Sunday àti bàbá Ládọjà tó ti di pọ́n wá wọ̀ dáadáa nù.
Dára bí
Kò wá síbi tí bàbá yìí ń lọ o, ẹ̀rí Sunday lẹ́yìn rẹ̀ o.
Ń wù ní lọ márùn.
Kò síbi tí bàbá yìí ń lọ o, ọmọ Adéyẹmọ tẹ̀lé bàbá yìí torí pé bàbá yìí finú tán Sunday dáadáa, ó sì bá bàbá yìí ṣe dáadáa. Tí bàbá kódà ń gbà tán rọ bàbá yìí lóyè, ó sì dúró tí bàbá yìí tó tún fi dá wọn padà. Kábíyèsí Elédùmarè.
Mo gbé mi ká ló ní àwọn abẹ́yún ẹwọ èdè Yorùbá ló ní.
Nígbà tó wá di pé Sunday tó di pọ́ lọ́n gbà fún tán, tó di pọ́ kúrò lórí òṣèlú, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bísínẹ̀sì ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ń ra mọ́tò, ń ta mọ́tò. Tẹ̀ bá gbọ́ Adesan Motor, Adesan Motor, ọmọ Adéyẹmọ lónìí.
Àwa ni ìṣẹ̀ṣe wa ni ẹ má dalẹ́kùn.
Ó fẹ́ yàwó kejì. Gbogbo àwọn ìyàwó rẹ̀ ń bẹ nílùú ọba tó ń gbé bẹ́ẹ̀. Ọlọ́run sì yọ̀ǹda ọmọ fún wọn dáadáa. Kódà àwọn ọmọ rẹ̀ ọkùnrin yìí ti ń gbá bọ́ọ̀lù, ń gbá bọ́ọ̀lù nù rẹ̀ nílùú Jámínì lọ́hùn-ún.
Bàbá wa ló fún wa. Níbi káàkiri.
Kí n já pápápá ìjèjì gbà tọrọ Abọ́rọ̀dé ṣe ẹ gbàgbé lókè ihò lọ́hùn-ún, lókè Ògùn tán pa bàbá wa Fatai Abọ́rọ̀dé tó wá dá oko lẹ̀, tó wá láti ìlú èbó tó lọ dá oko lẹ̀, àwọn Fúlàní agbénipa ń sì pa ní Gàngàn. Ṣe rántí? Ẹ rántí bàbá Fúlàní Gàngàn tí tán lọ lé bí tí wàhálà ti ń bẹ́lẹ̀ díẹ̀díẹ̀ nù àti Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ bí Yorùbá Nation náà ti mọ Sunday ń gé ní pépèpé èjèèjì ni torí pé a ṣe dáadáa. Ọjọ́ tán mú Sunday Ìgbòho tán lọ fọ́lé rẹ̀, ọjọ́ 1 oṣù keje, àwa Nàìjíríà lọ́dún ọ̀hún. Kábíyèsí Elédùmarè, mo tiẹ̀ ní pé òun lọ́bàdàn yẹn ń pè mí, ò gbọ́dọ̀ lọ o, torí pé ojú ogun lè dáadáa. Àwa tá a dáwó adáwó, àwa tá a ràn lọ aràn yẹn lọ. Kábíyèsí Elédùmarè, látìgbà náà lọ́mọ Adéyẹmọ ti wá ń sásí, ń sásá bẹ́ẹ̀ ewé, ń sásá bẹ́ẹ̀ igi o, torí pé ìjọba Nàìjíríà lábẹ́ ìjọba bàbá Buhari, wọ́n ní pé àwọn ń wá Sunday ò torí pọ̀ dàrán ni.
Bá ti dé ọ̀rọ̀.
Kábíyèsí Elédùmarè, kó tó wá di pé wọ́n dájọ́ rẹ̀ ní ẹ náà mọ tí ń sọ yìí, gbogbo àwọn sọ́jà tẹ́ bá mọ́lé rẹ̀ ní Sókà nìbàdàn, àwọn sọ́jà sì tò láti títì báyìí, àwọn DSS, àwọn ọlọ́pàá, nítorí ẹnìkan ṣoṣo. Kábíyèsí Elédùmarè, alárèémọ̀ jẹ́gbàá lọ́jọ́ yìí o, lọ́jọ́ 1 oṣù keje 2021. Orí ló kó Sunday ọmọ Adéyẹmọ yọ o. Àwọn tó kú nù lè yẹmọ̀ kú, àwọn tó kó kódà ń papapá polóńgbò ẹ̀ẹ́n. Kábíyèsí Elédùmarè, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ orí mọ̀ kò yọ o. Nígbà tí ó wàá lọ tó fẹ́ kọjá sí Germany nílùú Kútọ́nù, òun náà ti mú balẹ̀, wọ́n ní kán pa ni, ṣùgbọ́n ọpẹ́ ni fún gọ́fìnà làlọ́ ẹ̀ tìlú Kútọ́nù. Ṣèbóun ló ní rárá o, nílùú òǹkọ́ ní ọ̀tí pa Sunday ọmọ Adéyẹmọ, ọmọ ìyá ni náà ni pé téèyàn bá ń ṣe dáadáa, kéèyàn máa ṣe rere o. Olówó tú Sunday ńlẹ̀ o, torí pé nínú làásìgbò yìí, ìyá Sunday kú sínú rẹ̀, ìyá Sunday gangan kú sínú rẹ̀, ó kú sínú làásìgbò nu wàhálà yìí. Sunday ò rí ìyá rẹ̀, àmọ́ Ọlọ́run ṣeun, ó padà wálé, ó wá sòkú ìyá rẹ̀.
Ṣùgbọ́n kò lè gba airport kankan wọlé òbí, kó gba Lòmẹ̀, kó wọ mọ́tò, kó rápálá, kó gba Ìdí Ìrókò, kó gba gbogbo ẹ̀ tó ṣàfi délé.
Kọrin ìjà.
Kó tó wá di pé bàbá wa Ládọjà àtàwọn ọba yòókù pátápátá kan tó wá dìde o, kó tó wá gbòmìnira ní ọjọ́ bí nǹkan bí ọjọ́ bíi 4 sẹ́yìn.
Ètò fúnni
Ẹ rí pé ẹni tí ojú rẹ̀ ó bá, ẹni tí ó bá là láyé, ojú rẹ̀ ó rí o.
Ẹ máa
Kí náà sì ń pè lákọni? Gbogbo ohun tí Sunday wa dojúkọ pátápátá yìí, gbogbo àwọn akọni tó kọjá náà ti dojúkọ. Ìbéèrè tèmi wá ń béèrè rèé, ọmọ Yorùbá àtàtà, ṣé báyìí náà làá ṣe máa ṣe lọ?
ń gbọ́dọ̀ Ẹ bá ń gbọ́ tá à ń kú bí ó.
Ọ̀pọ̀lọpọ̀ ní ń sọ tójú wọn ò tó.
Bá lọ.
Ah, mo gé ọ̀rọ̀ náà ní kéékèèké ni mo gé nítorí pé ọ̀rọ̀ náà pọ̀ dáadáa.
Kí ni ọ̀hún sàládùn.
Àmọ́ torí àkókò wa, mo gé kéékèèké. Ibi tọ́mọ Adéyẹmọ ti ń bọ̀ nù o.
Dé báyìí dèwé àdé mọ̀ bọ̀.
Tán bá sì sọ pé àwọn kankan bẹ tá a lè máa sọ lórí afẹ́fẹ́, ẹ̀yin tẹ́ ẹ ní kò sí Yorùbá, kábíyèsí Elédùmarè, ẹ tú dànù.
Nílò.
Àwọn bàbá wa ń bẹ ń bẹ, abẹ́ ẹ̀gbọ́n ni àwọn Ọlọ́run ń bẹ bíi tàtijọ́. Àwọn adé, àwọn ọmọ ayé òde òní là sin bàbá bíi tàtijọ́ mọ́ o. Àwọn bàbá wa ń bẹ síbẹ̀.
Jálọ o, ìgbà funfun.
Sunday ó sọ fún yín pé ẹ tú dànù, eré eré ìdóni, ọjọ́ tóun ó kú, Ọlọ́run ọba mi ló mọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ Sunday dáadáa, ọ̀rọ̀ rẹ̀ nú.
Sáré ní.
Àmọ́ pé ẹnìkan wàá kò bọ́n wá, yóò wá yìnbọn mọ́ ọ, á ní Sunday kúkú bọ́n àwọn ní ó ní òfin ṣègbéraga. Ó ní ọjọ́ tó kú báyìí, Ọlọ́run ló mọ̀. Sọlọ́run wá kọ́ ló mọ̀. Àtẹni tí ó sùn sílé tí ò jí mọ́, àtẹni tó jẹun tán tó sùn tí ò jí, àtẹni tí mọ́tò pa, àtẹni tí ń rìn lọ tó ṣubú, àtẹni tó fìbọn pa, àbí ẹni tó kú, àtẹni tó sọnù, ọjọ́ kan náà gbogbo wa ó pàdé o. Ọjọ́ kan là á fojú kanra wa. Bọ́rọ̀ Sunday ọmọ Adéyẹmọ bó ṣe rí nu o. Tẹ́ ẹ bá wá fẹ́ mọ̀ sí ẹ, àbí bá ṣe pé kankan bẹ tó yẹ kí á pé kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Kábíyèsí Elédùmarè.
Lọ́mọ kan gbèsèrè gbèsèrè kí n gbèsèrè o, orí o àrèwé.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ẹ jẹ́ kí n wò ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, mo kí yín dáadáa.
Olúwafẹ́mi ọmọ wọn ní sàárẹ̀ ilé o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe. Ìyá mi Esther Ọmọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa.
Ní sàárẹ̀ ara ẹ̀ bá.
Ìyá mi Àkànbí, mo kí yín, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o.
Sàárẹ̀ o.
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí máa ń bẹ níbẹ̀, kẹ́ ẹ̀ mọ́ ṣàfihàn ẹ̀ka relé bàbá tó bí yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ mo gé kékèké ni àwọn tó pa ń lè gbó.
Ògbómọ̀ṣọ́.
Ẹnìkan bẹ sẹ́ẹ̀rí, ẹ jẹ́ ká ṣọ́ra.
Níbi wọn.
Ẹ̀já ṣọ́ra, kò sí ọ̀rẹ́, kò rí kò sùn bì kan, kò sí mọ̀lẹ́bí o. Ẹ gbọ́rọ̀ àwọn bàbá wa ni wọ́n ní ẹni ọ̀rẹ́ ń dà, ẹ dákun, kí náà ní kó má ṣe.
Ibi apẹ́fọ̀n.
Ẹni ọ̀rẹ́ bá dà, kó má fi ṣèbínú. Ẹni abínibí ṣe ń dání.
Bàbá wa wá kọjú àkódà sọ.
Ẹni tó fún àwọn sọ́jà, àwọn DSS, tó fún wọn nímọ̀ràn, tó fún wọn níròyìn, tó fún wọn lọ́wọ́ pé ẹ máa bọ̀, nǹkan báyìí ni. Kódà ológbò kan bẹ, tẹ́ ẹ bá ti pẹ́, ẹ ti páànù ẹ̀. Kábíyèsí Elédùmarè, ṣe bí ọ̀rẹ́ náà ni.
Ìní alẹ́ wí bá a bá ṣèwádìí wà.
Àdògán tán pa yìí, ọ̀rẹ́ ni. Wọ́n pa papa kódà pa fọ́jú.
Ọmọ ìyàdógbò
Wọ́n pa papa kódà pẹ́ ọ́. Kábíyèsí Elédùmarè.
Wọn gbẹ́.
Ikú tó bá yẹ kó pani, tó bá sì ní fìlà, tá a bá lọ ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí, tá a lè dúpẹ́ ǹdí ògún kò mọ ikú èèyàn mọ̀já yóò pa.
Jẹ apáṣá abara ló mú ọmọ.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń bẹ̀ ń bẹ̀ṣẹ́, tẹ́ ẹ bá mọ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021, ẹ mọ̀ pé akọni sì ń bẹ nílẹ̀ Oòduà o.
Àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi o, àdénú ọkọ̀.
Tó, kábíyèsí Elédùmarè, àmọ̀fẹ́lẹ́ ń ṣàlọ́ díẹ̀díẹ̀.
Padà sóde Ọ̀yọ́, Ọba Adéyẹmí bá bẹ̀rẹ̀ ìtàn ńlá. Ó ní òun ló ń fi Ògbómọ̀ṣọ́ ṣubú. Àṣẹ tá a bá ń gbé bùkún.
Kábíyèsí Elédùmarè, ṣe rí Nílẹ̀ Yorùbá, ìtàn ṣe kókó, ìtàn ṣe pàtàkì.
Rántí tọmọ tá a bí. Gbà á fi pé mọ́mọ́ ẹni èbù ìkàtà.
Ẹni tó bá sì wá ń kọ ìtàn láti ṣe pé n tó bá tẹ̀ ń lọ́rùn, sẹ́mi pé mo sọ lọ́jọ́ sí, ẹni tó bá ń kọ ìtàn láti tẹ́ ara rẹ̀ lọ́rùn tàbí láti tẹ́ ìlú ẹ̀ lọ́rùn, irú àwọn oníbẹ̀ oníjàmbá èèyàn ni o.
Wọ́n wò ṣe ó ti pẹ́ tí.
Ẹn lórí ti ọ̀rọ̀ Adéyẹmọ, ẹ jẹ́ ká fi tíìsì báwọn ibi tọ́rọ̀ Adéyẹmọ dénú. Ìdínú tẹ́ ẹ bá rí tó wà láàfin bàbá Olúbàdàn tó ń sunkún, Sunday mọ̀ jẹ́ ẹ̀dá kan tó nírònú ọ̀pọ̀ o, yóò mọ̀ rò pé sóun náà wà ní báyìí. Ọlọ́ọ̀ni, Ọlọ́ọ̀ni, kábíyèsí Elédùmarè, kò sẹ́ni tí Sunday Igboho bá ṣe o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ni, ń bá àwọn aláàfáà ṣe dáadáa, kódà kò jìnnà sí ẹnìkan ọ̀kan bó ti wù kórí o. Kò sí bọ́ ọ ṣe rí, tọmọ Adéyẹmọ bá fojú kàn ọ́, yóò dọ̀bálẹ̀ náà ni. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fárárá, kò ní ká mọ̀ ga o.
Ìtàn Yorùbá rú tálàfin Akeem Ọ̀wọ́ Adéwálé Kẹ́ńkà, ó sì tójú sú ni.
Kábíyèsí Elédùmarè, ó wù mí kẹ́ gbọ́ fọ́nrán yìí, ṣùgbọ́n tó bá di ọjọ́ Àbámẹ́ta wọ́n mú wá fún yín, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa. Àwọn ìtàn ìsọnù kan bẹ tá à ń pa, ẹ̀já yé mọ́ pa àwọn ìtàn yìí tí ń tẹ Yorùbá rí rèé o.
Bí ọmọ tí ò rọ́lá rí.
Torí pé n tá a bá sọ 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 tí gbogbo wa fẹnu kò sójú kan, òun náà làwọn àgbáyé ó gbà.
Yín lásìkò yìí.
Ṣùgbọ́n gbà tí wọ́n bá sọ̀tàn pé báyìí lọ̀rọ̀ lọ́rin rí, báyìí tàfọ̀njá rí, títí ó yàtọ̀ sí tèmi, bó o ní ẹ̀sẹ̀ wá gbà lọ́wọ́ wa pé ìtàn wa ṣọ̀kan, n tí ń fa Yorùbá sẹ́yìn rèé o.
Pèrè ọba Ọ̀yọ́. Tẹ́ ẹ bá gbógbó, tẹ́ ẹ bá lọ tán, ẹ gbìyànjú ẹ torí àpèrè náà ṣe kẹ́ ẹ tó lọ.
Kò ní bàjẹ́ fèmí àti yín, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba pátápátá, á béèrè iṣẹ́ yín lọ́wọ́ yín o.
Tí wọ́n ní.
Á béèrè iṣẹ́ yín, ibi tẹ́ ẹ bá ṣe dé, ibi tẹ́ ẹ bá balẹ̀ Yorùbá jẹ́ dé mọ́, á béèrè lọ́wọ́ yín o. Kò ní bàjẹ́ fèmí àti yín. Gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ wò ó, mo wúre fún yín, kò ní bàjẹ́ fún yín o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Kẹ́yìn ọlá ó máa lọ lálọ.
Oko bàbá wa ò ní dìgbòrò, ọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa ò sì ní bàjẹ́ o.
Fẹ̀yìntì ó fẹ́ máa
Ọba mi ọlọ́jọ́ òní kò ní járí náà ń sí i.
Yarí.
Yorùbá ló làṣà, Yorùbá ló ní ìṣẹ̀ṣe o. Èmi ọmọ Àkànbí, kò sí ní tí mo gbé lọ́wọ́ ju èdè bàbá mi lọ. Wọ́n sì máa sọ ẹni bá pe Yorùbá ń fànákúlà lójú mi, mi àti ntọ̀ wọn àjà àjà o àjà.
Kírú ọmọ Lúwo máa pé òun fẹ́ máa ta kàngbọ̀n pẹ̀lú Ọ̀ọ̀ni. Lúwo Gbàgìdá tó jẹ́ ìyá Tẹ̀là tó tẹ̀lú Ìwódó, ṣe bórí àpèrè Ifẹ̀ ló ti lóyún Tẹ̀là, ọmọ ṣe wá lè máa ta kàngbọ̀n pẹ̀lú bàbá ẹ̀. Àmọ́ ẹ̀yin obìnrin ìṣẹ̀yí, ẹni ẹ bá lóyún fún ni ẹ jẹ́ ó tọ́jú ọmọ rẹ̀, nítorí àsìkò tá a wà yìí, kẹ́ni tí ò lẹ́jẹ̀ oyè ó má ṣe gorí àpèrè dépò ọba, torí tẹ́ ẹ bá ti rágùntàn tó ń jẹ̀gbẹ́ àkìtàn, ó pè fún àpérò ńlá. Alọ́lá ọba lára irú wọn kì í tẹlẹ̀ bí ó pìjẹ́. Àkànjí Òjé akéwì àgbáyé tó padà sóde Ọ̀yọ́, Ọba Adéyẹmí bá bẹ̀rẹ̀ ìtàn ńlá, ó ní.
Tó ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mo kàn ní kí n fi yín òǹtọ́ wa lẹ́nu wò ni. Tó bá di ọjọ́ Àbámẹ́ta, á gbọ́ kúnkùn dùn, èmi àti yín àjọba àdébì kan o, torí pé gbogbo ohun tá à ń sọ yìí, tá a bá máa sanra wa létí, ká máa sọ ìtàn yìí sétí àwọn ọmọ wa, gbà tí ó bá fi wá dọ̀la, ọ̀rọ̀ náà ó bàjẹ́ o. Kí ni ọba Adéyẹmí tó gbẹ́sẹ̀, ọba Lámídì Adéyẹmí, kí ló sọ lórí ipò olú àwọn ẹni tí ó jẹ́ olú ọba ní ìlú Ìbàdàn láyé ìgbà náà? Kí ni ọba Adéyẹmí Lámídì tó gbẹ́sẹ̀, kí náà sọ? Kí sì ní gbọ́dọ̀ òun sọ tó wà láàrin àwọn àti Ọ̀ọ̀ni Ifẹ̀ nígbà náà? Tó bá di ọjọ́ Àbámẹ́ta, èmi àti yín àjọ mẹ́nubà dáadáa, ká tó mọ̀ wá lọ sábàlá kò mẹ́sẹ̀ ó yọ. Kò ní bàjẹ́ fèmi àti yín. Tó oníwà ọ̀ṣẹ́ o, ẹlẹ́yìn ọ̀ṣẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ńjẹ ta lẹ́ òní, mo kí yín dáadáa, mo kí yín dáadáa. Tó bá di ọjọ́ Àbámẹ́ta, á gbádùn ara wa dáadáa, torí pé tọmọdé bá kọyán àná, àgbàlagbà sì fi tàn balẹ̀ wọ jọ̀jọ̀. Ìtàn tí ò wá sí òun ló fẹ́ mọ bàwùjọ wa jẹ́ o. Èmi àti yín sì ní a ò ní dákẹ́, bẹ́ẹ̀ sì ni wọn ò ní sinmi o. Ìtàn Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ mú wá fún wa. Tá a bá rí i tí ò dáa, ẹ já tún ṣe. Tá a bá rí i tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe ni.
Yorùbá ló ní ìmọ̀.
Àmọ́ kẹ́nìkan wá máa sọ̀tàn pé sàárẹ̀ òun ni wọ́n fẹ́ gbé olúùlú Nàìjíríà sí nígbà tó ṣe pé ìgbà kan nítorí kíni wọ́n àtòrí pé mo wá láti sàárẹ̀ kíni, sàárẹ̀ ló wá dáa jù. Ẹja yé máa ṣe bẹ́ẹ̀, kò ní bàjẹ́ fèmí àtìyín o. Mo kí gbogbo wa o, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ìpàdé wa ó tún di ọjọ́rú, ó di ọjọ́ Àbámẹ́ta tá à ń pè lọ́jọ́ Sátọ̀dé.
Ọlọ́kọ̀ àtẹ̀yẹ.
Ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká tún lè wá ṣe o. Àwùjọ tí ó bá dáa, ó wà lọ́wọ́ ilé o. Ilé tí ó bá sì wá dáa, ó wà lọ́wọ́ èmi àtìyín. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àwọn ọmọ tá à ń bílẹ̀ yìí, ẹ jẹ́ ká fi àṣà kọ́ wọn dáadáa. Kò ní bàjẹ́ fèmí àtìyín o. Ire o, ire gbàngbà.
Èkó ló lòkun lọ́lọ́sà wà lélẹ́dùmarè ọba gbé lé lọ́wọ́ o.